Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Ọ̀rọ̀ kan wà tí àwọn elédè Latin máa ń pè ní terra firma. Eléyìí túmọ̀ sí ilẹ̀ líle. Wọ́n máa ń fi ṣàlàyé bí ayé ṣe dúró digbí, tí ó sì fi gbogbo orílẹ̀-èdè lọ́kàn balẹ̀ lórí ilẹ̀. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì pẹ̀lú àfiwé yìí.
Wo Númérì orí 21 ẹsẹ̀ 7. A sọ fún wa ní Númérì orí 21 ẹsẹ̀ 7, nítorí náà ni àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá. Kò sí ẹnikẹ́ni tó sokùn mọ́ wọn lẹ́sẹ̀ tó fà wọ́n sẹ́yìn pé wá dandan, kò sí tipátìkóòkò. Ìṣòro wa ń bẹ̀rẹ̀ nígbà tá a bá ń rìn lòdì sí Ọlọ́run, tá à ń takò Ọlọ́run, tá à ń sọ̀rọ̀ lòdì sí Ọlọ́run, tá à ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Bí a ó bọ̀ wá ní àánú Ọlọ́run àti ìkáàánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀, a gbọ́dọ̀ yí padà, ká yí padà sí ọ̀dọ̀ rẹ̀. Báyìí òun yí padà lónìí láti inú ọkàn rẹ jìnjìn, láti inú ọkàn rẹ wọ́n sọ wípé Olúwa, èmi nìyí, mo fẹ́ àánú rẹ. Nítorí náà àwọn èèyàn náà ṣe tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀ rí. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ejò ń bù wá tán, à ń kú, èlìyàn ti kú, tọ̀yẹn náà tó ti kú, Mósè má jẹ́ ká kú. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n ń bẹ̀rẹ̀ pẹ̀lú wòmísàn, wòmísàn, wòmísàn. Mo ní ìjú yìí, mo ní ìṣòro yìí, wòmísàn, mo ní ìpèníjà yìí, wòmísàn. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn, wọ́n bẹ̀rẹ̀ lọ́nà tó dára. Kí ni nǹkan tó mú èyí wá sórí wa? Kí ni èso tí a gbìn tá a wá ń kéré rẹ̀ báyìí, tá a fi ń jèrè rẹ̀? Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ wọn ni, wọ́n ní àwa ti ṣẹ̀. Wọn kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí àwọn ẹlòmíràn pé Mósè ni, Mósè kò ṣe nǹkan tó yẹ kó ṣe, ìdí nìyí tí la fi ṣe báyìí, ìjọba ò ṣe léyìí lákòókò, ìdí nìyí tá a fi hùwà tá a fi hùwà yìí, bàbá mi, ìyá mi kò ṣe léyìí fún mi, ìdí nìyí tí mo fi hùwà lọ́nà báyìí, ìyàwó mi kò fún mi léléyìí, ìdí nìyí tí mo fi lọ dẹ́ṣẹ̀ ìṣekúṣe lóde, ọkọ mi ṣe nǹkan báyìí, mo wá fẹ́ gbẹ̀san kí n kọ́ lẹ́kọ̀ọ́, ìdí nìyí pé n tó ṣe yẹn kò dára, ìdí nìyí tèmi náà fi lọ síta tí mo fi ṣe nǹkan tí mo ṣe yìí. Wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn, wọ́n ní àwa ti ṣẹ̀. Nígbà tí o bá tọ̀ Olúwa wá lálẹ́ yìí, tí o sì máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ti ìjọ, ẹ̀ṣẹ̀ ti ìjọ ẹlẹ́yàmẹ̀yà rẹ, o mọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀yà rẹ, o mọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn tí Farisí, o mọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ẹlẹ́sìn tí o wá fún ara rẹ tó ní àwa ti ṣẹ̀, èmi ti ṣẹ̀ báyìí. Wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀, wọ́n wá sọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yẹn, wọ́n ní nítorí tí àwa ti bá Olúwa àti ìwọ sọ. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn wá sọ pé gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gbàdúrà fún àwọn ènìyàn náà. Ìdí tí Jésù Kristi fi sọ wípé gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní a kò lè ṣaláì gbé ọmọ ènìyàn sókè. Mẹ̀sáyà wa, Kristi wa, ẹni náà tó wá láti kó fún wa, ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a ó gbé òun náà sókè lórí àgbélébùú ní Káfárì, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Lónìí ní ọjọ́ rẹ o, mo ní òní ní ọjọ́ rẹ. Bí ìwọ yóò bá wá bí wọ́n ṣe wá, bí ìwọ yóò bá jẹ́wọ́ bí wọ́n ṣe jẹ́wọ́, bí ìwọ yóò bá yí padà bí wọ́n ṣe yí padà, bí ìwọ yóò bá ronúpìwàdà bí wọ́n ṣe ronúpìwàdà, bí ìwọ bá béèrè fún àánú Olúwa, àánú yìí yóò tọ̀ ẹ́ wá lónìí. Nítorí náà wọ́n wá, wọ́n sì sọ fún Mósè, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀, a fẹ́ gba ìdáríjì báyìí. Lẹ́yìn ìdáríjì wọ́n tún fẹ́ ìmúláradá. Wọ́n fẹ́ kí gbogbo oró májèlé ejò yẹn kó kúrò nínú àárín wọn. Ọlọ́run lè ṣe, ó lè wòsàn, ó lè dáni nídè, ó lè sọ ní dòmìnira, ó lè yí ayé rẹ padà. Ayé rẹ kò sì ní rí bákan náà mọ́.
Ǹjẹ́ ẹ túmọ̀ wípé ọ̀rọ̀ Latin mìíràn tún ní Christo Firma, tí ó túmọ̀ sí Kristi ìpìlẹ̀ tí ó dúró gbọ̀n? Bíbélì nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 17 wípé òun sì wà ṣáájú ohun gbogbo, àti nínú rẹ̀ li gbogbo ohun dúró ṣọ̀kan. Torí náà ayé dúró nítorí wípé Kristi mú un dúró. Jésù Kristi ní ọ̀wọ̀n ńlá tí ó gbé ayé ró.
Báyìí a mú wọn lára dá pẹ̀lú. Ọlọ́run ṣe nǹkan kan. Ó sọ fún Mósè láti ṣe nǹkan kan. Òun náà nìyí, ẹ̀yin ẹ wò ó. Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbí iná kan kí o sì fi sí orí ọ̀pá gígùn kan, yóò sì ṣe. Ìyẹn ni wípé yóò ṣẹlẹ̀, ìgbàlà yóò ṣẹlẹ̀, ìmúláradá yóò ṣẹlẹ̀, ìdáǹdè yóò ṣẹlẹ̀, ìsọdọ̀tun pátápátá yóò ṣẹlẹ̀. Ó sì ṣe olókólókò ẹni tí ejò bá bù sán rántí. Gbogbo àwọn tó ti ṣẹ̀ yìí, ejò ti bù wọ́n sán. Eléyìí ni àbáyọrí ẹ̀ṣẹ̀. Èrèdí tí wọ́n sì fi wá nìyẹn. Èrèdí tí wọ́n fi jẹ́wọ́ nìyí. Èrèdí ni tí Ọlọ́run sì ṣàánú fún wọn. Ó sì wí pé olókólókò ẹni tí ejò bá bù sán, nígbà tí ó bá wò ó, yóò yè. Mo fẹ́ kó o fojú wò nínú ọkàn rẹ pé àwọn ọmọ Ísírẹ́lì yìí, bí ejò yìí ṣe bù wọ́n sán tí wọ́n ń kó gẹ́gẹ́ bí àbáyọrí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá, kò kí í ṣe ẹ̀bi Mósè o, kò bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀bi Árónì, kò kì í ṣe ẹ̀bi Ọlọ́run, ẹ̀bi tí wọ́n ní nítorí ẹ̀ṣẹ̀ wọn ni àti nítorí ìwà ibi tí wọ́n ti hù. Ṣùgbọ́n olúkúlùkù wọn, bí wọ́n ti ṣe wo ejò tí a gbé sókè yìí, bí Ọlọ́run ṣe pàṣẹ fún wọn, olúkúlùkù wọn, wọn kò mọ wo ìrora wọn, ṣùgbọ́n wọ́n ń wo ejò idẹ tí a ti gbé sókè. Wọn sì mọ béèrè fún ẹnìkejì wọn pé dákun bá mi wò òkè. Olúkúlùkù wọn bíkíbi tí wọ́n wà, gbogbo wọn ni wọ́n tó kàkàkiri lórí ilẹ̀ ní mílíọ̀nù wọn, wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Láti ibikíbi tí wọ́n bá wà, wọ́n gbójú sókè, wọ́n sì wo ejò idẹ bí wọ́n ṣe ń wò ó. Mósè ò nílò láti lọ fọwọ́ kàn wọ́n ní kọ̀ọ̀kan, kò nílò láti lọ mì wọ́n, kó fà wọ́n tàbí kó fi nǹkan kan sí wọn lára pé kán gbé tó sókè kí wọ́n wò bí wọ́n ṣe wò. A mú wọn lára dá. Àkókò tìrẹ ti dé. Mo ní àkókò tìrẹ ti dé. Sì rántí Jésù wí pé nínú ìtàn yìí gangan, ó wí pé bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn Jésù Kristi ni a ó gbé sókè lórí àgbélébùú. Ẹnikẹ́ni, olúkúlùkù ẹni tí ó bá sì wò ó tí ó gbàgbọ́, olúkúlùkù ẹni tí ó bá wò tí ó gbàgbọ́ tó tẹ́wọ́ gbà á, ẹnikẹ́ni náà tó bá sọ wípé a ó ṣe léyìí fún mi, ejò idẹ tá a gbé sókè orí igi yìí, a gbé sókè nítorí mi, gbogbo wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀ tó gbàgbọ́ tó sì wò ejò idẹ yẹn la mú lára dá. Ohun tí Olúwa yóò sì ṣe lónìí nìyí o. Kristi àti gbé sókè, ó kú lórí àgbélébùú. Sì rántí ohun tó sọ lórí àgbélébùú, ó di arọ́pò wa, ó di olùwòsàn wa, nípa iná rẹ̀ ni a mú wọn lára dá.
Lóòótọ́, inú ayé ni èèyàn wà, ṣùgbọ́n ayé lè já ẹni kulẹ̀, ilẹ̀ lè ru, ìjì àti omíyalé lè dé lójijì, ṣùgbọ́n Kristi nìkan ní ìpìlẹ̀ tí ó dájú tí kò lè jáni kulẹ̀. Jẹ́ ká darapọ̀ mọ́ Olùṣọ́ àgùntàn W.F. Kúmúyì nínú àdúrà yìí.
N ó gbàdúrà pẹ̀lú yín báyìí. Dìde dúró, nawọ́ rẹ sókè bí mo sì gbàdúrà. Ó sì gbà wípé àdúrà yìí wà fún ẹ bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tí wọ́n ti fi ìjólóòtọ́ yẹ ayé wọn wò, wọ́n ti rí i wípé àwọn ò lè gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀, ìgbé ayé òdodo, ìgbé ayé tó dàbí ti áńgẹ́lì. Báyìí wọ́n mọ̀ pé àwọn jẹ́ ẹlẹ́bi níwájú yín. Báyìí wọ́n wá yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n gbójú sókè wo Kristi, Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ dáríjì wọ́n, kẹ́ ẹ sọ wọ́n dòmìnira lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí nínú ọkàn wọn wípé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé àtẹ̀yìnwá, ìhùwàsí àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ ti ré kọjá báyìí. Ìgbé ayé ọ̀tun, ẹ jẹ́ kó tọ̀ wọ́n wá báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé agbára máa lọ, má sì dẹ́ṣẹ̀ mọ́ láti gbé ìgbé ayé ọ̀tun, ìgbé ayé òdodo, ìgbé ayé tó dòmìnira bọ́ kúrò nínú ẹ̀bi. Ẹ fi fún wọn ní orúkọ Jésù. Iṣẹ́ ìyanu ìgbàlà yìí nínú ayé wọn, ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó jẹ́rìí nínú ọkàn wọn pé ẹ ti ṣe. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú láti máa gbàgbọ́ nínú yín, kí wọ́n sì má mú ojú wọn, ọkàn wọn kúrò nínú yín mọ́. Olúwa, dúpẹ́ nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìmúláradá, ìdáǹdè. Rántí ó wí pé iye àwọn ẹni tí ó wò ó, tó wo ejò idẹ yẹn, gbogbo wọn ni amúláradá. Jésù Kristi ó sì ga ju ejò idẹ yẹn lọ. Yóò ṣẹlẹ̀ sí ìwọ pẹ̀lú nísinsìnyí. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú rẹ̀ bá fọ́, múra tán. Nígbà tó bá gbọ́ àmì tó kẹ́yìn, ojú tó fọ́ yẹn yóò là. Bó o bá jẹ́ arọ, ohunkóhun tó bá ṣe lòdì, bí a ṣe gbàdúrà báyìí tó o sì gbàgbọ́ nínú orúkọ yìí, ìmúláradá, ìdáǹdè, ìràpadà, gbogbo ìbùkún ọ̀run tó o nílò, gbogbo rẹ̀ yóò tó ẹ̀ wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Tálẹ̀ náà tí yóò jẹ́rìí? Nawọ́ yẹn sókè kó o sì gbé ọwọ́ sí ibi tó bá ti ní ìṣòro. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tẹ́ ẹ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ẹ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìsinsìnyí tá a ní nínú yín, wípé tí a bá wo Jésù, tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, mọ̀ wípé ẹ ó mú olúkúlùkù tó gbà yín gbọ́ lára dá. Olúwa, torí náà gbàdúrà wípé ẹ fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan báyìí, ẹ mú agbára iṣẹ́ ìyanu yín tọ̀ wọ́n wá báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, là kẹ́ ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ pé kó gbọ́ràn báyìí lórúkọ Jésù. Àwọn tó wú yẹn nínú àgọ́ ara rẹ, jáde lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tí kò yẹ kó wà níbẹ̀, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro ti inú, ìrora kírora níbẹ̀, mo gbàdúrà pé ọwọ́ Ọlọ́run yóò kàn yín báyìí, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé ohun gbogbo tí àwọn èèyàn yín béèrè fún níhìn yìí lọ́hùn yẹn, níbi gbogbo tá a ti péjọ pọ̀, àwọn tí wọ́n sì so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fagbára yín hàn, ẹ fi ìmúláradá yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì sọ olókòlókò di òmìnira báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè wọn múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu náà kó wà níbi gbogbo. Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé o wà pẹ̀lú wa lónìí. A sì ń rọ̀ ọ́ wípé kí o tún tẹ̀síwájú bákan náà nínú àkọ́tún ètò yìí tí ó ń bọ̀.
Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí àti ìrírí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Má gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Gbìyànjú láti kópa nínú ètò yìí. Ọlọ́run yóò bùkún fún ọ bí o ṣe ń ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ púpọ̀.